Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọba Àkànbí Rashidi, gbọgbọrọ lọ́wọ́ yọ, kọ́lọ́wọ́ yọ wá o, mo yọ tèmi, gbọgbọrọ lọ́wọ́ yọ.
Àkànbí Adé, àjọsọ́dá ní o. Kábíyèsí ọba kúkú dákúrú ìlú àná àkànbí ọba ọba sí ọ̀rí kanúkú. Máa tọ́jú ọba kúkú táwọn ọba lè. Èsù wọlé àsùnwọ̀n náà lọ́wọ́ ọba ọba. Ọkọ mi sí kúrà sọ̀rọ̀ ọkọ mi sí kúrà lè àná wọn ní ilé. Ọ̀rí ọmọ ọba lẹ́lẹ̀ bó ṣe bẹ láàbí àràbà mi kì í.
Ọjọ́ máa ṣe yọ ìbùkún ń tọ̀sẹ̀. Èmi ṣeré kalẹ̀ o, kájọ máa ṣe yà o. Ọba Àkànbí, Olúwo gbogbo Olúwo. Kájọ máa ṣe yà o, ìbùkún ń tọ̀sẹ̀. Èmi ṣeré kalẹ̀ o, kájọ máa ṣe yà o.
Iye Àkànbí Adé o. Máa tọ́jú ọ̀làlọ́mí, ìyẹ̀rọ ọmọ yẹ̀rẹ̀ ọ̀fà. Lálọ́mí ni bàbá mi ni ọ̀làlọ́mí ọmọ àdínú kéjì tó dàrú pẹ̀lú. Bí mo bá lọ́mí ní mo dé ní mo fọjọ́ mi kọ́ ní pé mo fi gbà. Nà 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 kí ọlọ́pàá ló nà. Ọkọ̀ lálọ́mí ọ̀pọ̀ àwọn ẹni ọlọ́mọ. Gbẹ̀gbẹ̀rẹ̀ wúlà ọmọ ọba láti kò ní láti kò láti ṣàlẹ̀ ọ̀pọ̀.
Bá mi Àkànbí Adéwálé Tẹ̀lú. Àkànbí ọmọ ọmọ ọba. Àkànbí dákun máa wò wọ́n níran. Àwọn tí wọ́n tó mẹ́lẹ̀ tí wọ́n fẹ́ máa lù yáàlù. Àwọn jágbàjàgbà, àwọn rédèrèdè, àwọn abẹnujàgbà òyàgbà òbí ẹsẹ̀ ṣòkòtò. Àwọn tí wọ́n fi nọ́mbà wájú bí ọmọ tìrẹ níjà. Adéwálé Àkànbí, ìwọ ọmọdé ọba, Olúmọ ọmọ Olúmọ sáàni, ìwọ ìwò ìwò ìwọ tó dídẹrẹ́ pé jẹun ẹ̀ka kọ̀ọ̀rọ̀ onídẹrẹ́ òjà àwọn bí ìwọ gbé gbà lọ, ọmọ àgbáwé sọgbọ́n nìyí, ọmọ àgbáyé sọ̀rọ̀ ìjẹ ní àgbẹ̀, ọmọ ìyàmù àti ọmọ lọ́la tí sákẹ́kẹ́ àti
Ẹ ṣé.
Àwọn bá wù ẹ́.
Ẹ̀sọ́ fún Àkànbí wípé bí ìjọba aládé kọ́, èmi ò lè dọ̀bálẹ̀ fẹ́ni tí kò jùlọ bí ìjọba aládé kọ́. Àkànbí fọwọ́pọ̀, àbá wà lọ́wọ́ fọwọ́pọ̀. Alákọ̀ọ́bí kí ló ń dá kọjá o? Ìlara, ìlara. Kí ló ń dá kọjá o? Ìlara, ìlara. Iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé. Iṣẹ́ Olúwa ju bàbá lọ. Iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé. Iṣẹ́ Olúwa ju bàbá lọ. Lọ́lọ́run bá ti gbà àgbà. Lọ́lọ́run bá ti gbà àgbà. Òun ẹ̀mí bínú, ẹ̀mí pẹ̀lú o. Ràṣídì Àkànbí máa kọrin wípé báwo lórí olórí jẹ́. Olórí kọ̀ọ̀kan gbọ́dọ̀ kọ́ torí pé olórí ju olórí lọ. Ẹ ó pèrè àbẹ́ òpèrè gbogbo ọmọ ìlú. Ẹ sọ fún kábíyèsí wípé ẹ̀yin àgbà ó. Ẹ̀yin àgbà tẹ́ bá rí pé àṣẹ. Ẹ gbọ́dọ̀ jọ wá síbi tó ṣòro. Ọmọ yìí la jẹ́ ọgbọ́n òde ìbọn. Ọba olúìwọ̀ ọba Àkànbí Ràṣídì Adéwálé ìlú ẹbí lóye. Àwọn tí ẹ kàn ń lédè lójoojúmọ́ Àkànbí o. Wípé Àkànbí wọ́n ń gbádùn ẹ. Wọ́n gbádùn ẹ, wọ́n jí sòro, wọ́n jí sòro. Ijó tí mo jó lànà, gbogbo ara ló ń ro mí. Ìyá ò gbọ́dọ̀ gbọ́. Ó yá, ẹnu la fi ń pawọ́, Àkànbí yóò ti dá ẹ lójú. Ẹyẹ òrófó tó ní nǹkan méjì. Tónílé òjò ṣọ́ṣọ́ àsìkò ti tó. Ẹ ó sọ fún wọn, aṣíwájú wọn lẹ́jẹ́. Kò ní burú fórí, kájé fìlà sórí fún ẹsẹ̀. Kò ní burú fórí, kájé fìlà sórí fún ẹsẹ̀. Ẹnu wọn pẹ̀lú ẹnu wọn kéde, àwa ò lẹ́lẹ́nu méjì ṣe ló mọ́.
Yóò dá wàhálà lẹ́ o. Yóò dá wàhálà lẹ́ o. Àfi Ọlọ́run ọba. Ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí. Ọba tó ń sọ látẹ́nìkan ò gbọ́dọ̀ bí léèrè. Adúpẹ́ oore àná, adúpẹ́ oore ìní, adúpẹ́ oore tí Ọlọ́run ọba yóò tún máa ṣe. Nítorí báwọn èèyàn pọ̀ mí àtàwọn àlejò, màá sọ pé kí n sọ èbó, ẹ aláwọn àlejò ń bíbà yìí tí wọn ò dẹ̀ gbọ́ èdè tíá. Gbogbo Nàìjíríà láti pé àwọn èèyàn wá, ẹ̀ ní bínú. Kìí ṣe pà ìgbọ́ Yorùbá bẹ́ẹ̀ bá ní máa sọ bá ń pọ̀ lọ nísìnyí. Ẹ̀ẹ́dẹ́gbà èdè tí a ní wò ó, ará wò ó, ìbá ń kọ́, bá ń kọ́ lẹ́sọ̀. Ìyọ̀n ní pé ká má sọ Yorùbá lè ní ká sọ èbó, ará wò ó, wọ́n ní gbowó. Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run, àwọn ọmọ bá ń bẹ́ ó ti ẹ wá ti ráwọn ọmọ bá jẹ́ ń gbó báyìí. Nǹkan àdúgbò lọ́wọ́ Ọlọ́run, àkí Ọlọ́run, kò sí nǹkan kan. There's nothing more to say today than to appreciate God.
Àwọn tó ń wù ẹ́, wọ́n sì máa wù ẹ́. Àwọn tó ń kọ́ wọ́n sì máa bá wọn. Ṣọlá wọn tó súnmọ́ wa, tó bá láti fi ilé ẹbí wọn, wọ́n ní ká máa wù wọ́n níran. Wọ́n lẹ́ni táyé bá ti bàjẹ́ sí wa wẹ́ni kúra mi. Ẹni táyé bá ti bàjẹ́ sí
That's what I said. All we're going to do today is just to thank
And praise God. Praise Allah. Ká tó kí ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí. Lẹ́yìn náà, a wà fún àwọn tí Ọlọ́run tí wọ́n ṣe àpọ́nlé wọn lórí ilẹ̀. Nílẹ̀ Ìwó, in Iwo land, we always appreciate our guests more. We appreciate our guests. We have a very special and august visitor today, who even in times of COVID, I want to first of all, after appreciating God, I want to thank you all here. This hall, everybody on the way today, every person, you are all VIP that make your time today to witness this occasion. It is hard time in the world right now. It is really, really hard for many people. But if we can find people that comes here today, it is out of absolute love. And that's why I'm going to take it from our guest today. His Eminence, the Emir of Bichi in Kano Emirate, Alhaji Sheikh Nasir Ado Bayero, and his entourage, full of VIPs. He brought VIPs, all his entourage brought them nine very important personalities from Kano. People that Nigeria, they are silent and great achievers. Alhaji Shuaib, thank you. Alhaji Aminu Lamido, Alhaji Lamido from Kano, I greet you. And right now, ọlọ́pàá fẹ́ tọ̀, mọ́mọ́ kí ọlọ́pàá ẹnu tọ̀. Ah, okay. Lẹ́yìn náà, I will thank the Ọlọ́fà of Ọ̀fà, coming all the way from Ọ̀fà. He is not supposed to come here because of some other issues. But he took his time and come all the way from Ọ̀fà. Ọba Mufuta Olóyèdé Gbàdámọ́sí, Yẹ̀rọ Ọ̀kẹ́ Ọlọ́fà Mọ́jọ, I greet you. Thank you very much for coming. And there are many kings, monarchs from everywhere in Yoruba land that are here today. The Alapomu is there, welcome. The Akerele of the Kerele is there. The Olusin is there. Ah, Kábíyèsí, sorry. Ẹ má bínú o. Agberi ti Ìrágbérí. Thank you. Please stand up for recognition. Agberi, a very good friend. Commissioner for Chieftaincy Affairs, Reverend Razak Adeosun is here. The Afaji is here. Ah, eh? Ọwọ́ ẹ ṣe ọwọ́ alóbo ti Olú Owódé, Olùsìn, the many great monarchs here today. From Lagos, látọ̀dọ̀ the Olùsìnwó is here, and from Lagos monarch, Ọba Akiolu, there are other white cap chiefs that came. Aṣíwájú Mùsùlùmí Ìwó Chief Imam, Waziri, the Waziri of Yoruba land. I think the minister Baraka Oje is here. Some people, oh, the SSG, ọpẹ́, ọpẹ́, kò sí nǹkan kan téèyàn ń rò, ọpẹ́ ni. Nítorí kìí ṣe pé èèyàn kò du ọ̀yà ẹnìkan ò rí lélẹ̀, eléyìí kọjú òdu ọ̀yà, ọkọ̀ dé irin. In 5 years, there's tremendous achievement, unprecedented achievement, Your Highness, to this land in 5 years. And we thank God for that. Nobody can say he didn't see it. We all saw it. We all saw the achievement. What we did it together. You princes. Mo ti káwọn baálẹ̀, mo ti kí wọn. Mo ti kí gbogbo ọmọ ọba ní Ìwó land. So it is a collective achievement, a collective responsibility. I mean, I'm just saying it because it is mine and our time together. God bless you all and thank you very much for coming. I really appreciate your love, love, love is all I have for you. Thank you and God bless. Subhana Rabbika. Ẹ délé yín láyọ̀ o. Kòrónà kò ní dé ọ̀dọ̀ yín. Ọ̀pọ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá bí gbèsè pẹ́ délé wọ́n wà ní kòrónà mú yín lọ. Àlàáfíà tẹ̀lé débi, ẹni tó bá mú kòrónà gan débi àti gba kòrónà rẹ̀ lẹ̀, kò lè ṣe mọ́. Ẹ àìsàn tó bá débi, tó bá bá yín débi, kò ní bá yín délé. Ìṣẹ́ tó wọ́n bọ̀ ẹ̀jọ̀, à ń ṣàdúrà lọ́wọ́ ní ẹ̀jọ̀. Ìṣẹ́ tó bá bá yín débi kò ní bá yín lọlé. Òfò àdánù tó bá bá yín débi kò ní bá yín lọlé. Kòrónà ò ní jẹ́ ti yín. Ẹ̀ẹ́ni kò sẹ́ni tó bá wá bì tó débì àtàwọn ọ̀rẹ́ wa tí ò débì náà, kòrónà ò ní mú yín lọ. Nílẹ̀ Ìwó, àṣẹ Ọlọ́run tá a fi de kòrónà tí ò fi mọ́mọ́ kan kò ní mẹ́yìn náà. Àṣẹ yẹn yóò mọ bá yín lọlé, yóò mọ rí bẹ́ẹ̀, yóò mọ ṣẹ bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí, ọba tí ń ṣọlá tẹ́nìkan ò gbọdọ̀ bí léèrè. Kábíyèsí Olódùmarè, subhana rabbika.
Alhaji Musiliu Haruna Ishola, bandman on stage. Alhaji Musiliu Haruna Ishola, ẹ̀yin ló kàn sí the bandman Alhaji Musiliu Haruna Ishola. Alhaji ọmọ egun jọbí. Bandman of Alhaji Musiliu Haruna Ishola. Bá a ṣe ń ṣe yẹn lọ́wọ́, kábíyèsí, ẹ jẹ́ kí àkàrà òyìnbó yìí tá a fi ń sàmì ẹyẹ ọdún 5 kó yóò máa lọ. Alhaji Musiliu Haruna Ishola, kó yóò máa lọ bẹ̀rẹ̀ máa gbé àkàrà òyìnbó yìí.
Abdulrasheed Adéwálé Àkànbí, ẹkú oríire. Èmi à láti ìlú Kánò wọ́n bá wá. Ọba ló ní àgbàdà lọ sí wọn bá wá. Ọba olórí sí bọ́lá. Òní ní kábíyèsí fọ́dún 5 lórí àlééfà bàbá wọn. Wálé ọmọ Sàlándà máa wọlé máa rọra Wálé Sàlándà. Ẹ̀míà máa wọlé máa rọra. Ẹ̀míà ó ní kí n wípé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.